Right, a rí a chronic evidence ńbẹ̀ lóòótọ́. Ṣé rí mistake tí Princess ṣe òun ni pé wọ́n release video yẹn jáde. Tó bá yẹ pé wọ́n release video yẹn jáde, trust me, Bàbá Ìjẹ̀ṣà máa wà ní detention bẹ́ẹ̀ ni. But Ọlọ́run tí ò fẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà jìyà ló jẹ́ kó release video jáde, nítorí ẹ̀yin ẹlòmíì. Ọlọ́mọ yẹn kà rírun nǹkan bẹ́ẹ̀ yẹn o, nítorí ẹlòmíì tó jẹ́ pé a fẹ́ rányàn lẹ́wọ̀n, a máa ní fi fídíò sílẹ̀, mú fídíò sílẹ̀, má dáhùn o. Tó bá dé court nìkan ni kò ṣe mú fídíò yẹn sílẹ̀. Àìmọ̀dọ́ bá ń tìyàn gọ́gọ́gọ́gọ́gọ́, wọ́n náà lọ ń gbọ́ kó ń tì wọ́n lọ ń release fídíò sílẹ̀, ó máa filẹ̀, because reason ni pé báwa ṣe gbọ́ tó fi dùn àwa táwa fi pariwo. Agbọ́kọ̀ sọ pé wọ́n tọwọ́ bọ̀ ń dì, wọ́n ń fọwọ́ bọ̀ lọ́yàn, wọ́n ń ṣe BJ fún, wọ́n ń ṣe gbani. Ìgbà tá a máa wo fídíò, a rí i pé mi ò rí ibi tó ti ń tọwọ́ bọ̀yàn ń dì, right one. A kàn rí pé kàn ń try láti pé kọ́mọ yẹn wà honey, kó wà tasting. Ó tọ́ ṣe rí ọkùnrin àti obìnrin tó bá máa ṣe everything papọ̀, ọkùnrin kò lè bẹ́ jìgà lérí obìnrin, á máa romance ẹ̀. Tẹ bá rọ́kùnrin tó bá ń romance obìnrin, tó ń ṣe oríṣiríṣi, tó ń ṣe gbá, tó ń ṣàwò, obìnrin yẹn náà máa ṣe kí ni, ó máa wà in mood tó jẹ́ pé òun náà lè nǹkan tó jọ ń ṣe, wọ́n ti ń ṣe irú ẹ̀ tipẹ́ náà. Ṣó ti yé yín? Bọ̀ táwa gbọ́ pé wọ́n ń tọwọ́ bọ̀yàn ń dì, wọ́n run, wọ́n run, wọ́n rún ra wọn, wọ́n rún ra wọn, wọ́n ti bọ̀, làwa ṣe pariwo pé gbà wá o, wọ́n náà ń rúnra wọn ní o. Ìgbà táwa dẹ̀ rí fídíò, a dẹ̀ rí pé gbọ́ rúnra wọn mọ̀ kébù eléyìí, wọ́n rúnra wọn leléyìí ni. A rí i pé wọ́n láti jẹ́ kí ara wọn wà hàn ní kó wà tasting ni. Làwa ṣe sọ pé làwa ṣe back off lẹ́yìn dédé. Bàbá Ìjẹ̀ṣà dẹ̀ jáde, mo dẹ̀ kí pé congratulation o, gẹ́gẹ́ bí aráàlú màámi. Ẹ wá ń pariwo pé ẹ èmi ní kí ṣé kọ́ wá kú sọ̀hún ni, ẹ wá ń bínú pé torí pé mo kí Bàbá Ìjẹ̀ṣà. Mi ṣe ní kí mi ń ṣọ̀tá ajé náà. Kò sí ọkùnrin tí ò kì lè ṣe irú ẹ̀. Ẹ̀yin ọkùnrin tó bá sọ pé kò yẹ kó fi sílẹ̀, ẹ̀yin gangan gangan ìdán nìyí, ìdún àmàní. Ṣé ti yé yín? Ọkùnrin, nǹkan tó ń ṣẹlẹ̀, ṣé ti yé yín? Àwọn òní kẹ́ máa ń dún Bàbá Ìjẹ̀ṣà o, wọ́n ti fi sílẹ̀ lóòótọ́ lóòótọ́. Ẹni pé Bàbá Ìjẹ̀ṣà tún wá slim, ó tún wá ga sí ẹ rò kó slim, ó tún wá ga sí, ó ga o. Oh my God, Bàbá Ìjẹ̀ṣà slim, ó tún wá ga sí. Bàbá Ìjẹ̀ṣà, the advice I can give to you ni pé má lọ sanra o. Ṣé rí bẹ́ẹ̀ ṣe slim yẹn, tẹ́ wá ga sí yẹn, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, everybody kò jẹ́. Oh my God, ṣé rí, kò sí àgbàdúrà kí Bàbá Ìjẹ̀ṣà kú sẹ́wọ̀. Star ni Bàbá Ìjẹ̀ṣà, ṣó ti yé yín? Normal ògo ẹni tí ògo ìbá máa tún máa tàn ló máa ń rí bẹ́ẹ̀ yẹn. In a serious note, to be sincere to my beautiful friends here, to be sincere, that video is not a, tó bá yẹ pé fídíò tó ti jẹ́ pé wọ́n bá yà wọ́n molest ọmọ yẹn, kò ń fàn. Ẹlòmíì ò mọ meaning molest and rape. Tó ti yé yín? Tó bá yẹ pé fídíò yẹn ó Bàbá Ìjẹ̀ṣà yọ kíní yẹn tí ọmọ yẹn bẹ̀ yẹn, wàláhì wọ̀ ní release Bàbá Ìjẹ̀ṣà. Ṣó ti yé yín? And fídíò yẹn gangan ò complete, because lọ́ọ̀yà tó dáhùn yẹn tó sọ pé àwọn ò kì í bẹ̀yàn yẹn, ah, àwọn lọ́ọ̀yà yẹn, respect. Fídíò yẹn ò complete, kò yẹ kó cut fídíò yẹn. Àwọn ò fẹ́ sọ sọ̀rọ̀ yìí because wọ́n ti fi Bàbá Ìjẹ̀ṣà lẹ́ ọ, but àwọn tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ ń bú mi yẹn ni o. When I see any derogatory comment on my page lẹ́nìí, màá dá yín lò, máa kó bo yín gidi ni. Àná yẹn mo kàn ń ṣe welcome pé Bàbá Ìjẹ̀ṣà ti di ló jẹ́ kí n máa bá yín ṣeré. But ẹ̀yin tẹ́ fẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà wálé, ìka ní yìí o. Èmi tí mo bú Bàbá Ìjẹ̀ṣà, èmi ni mo ní Bàbá Ìjẹ̀ṣà tí mo sọ̀rọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Mo dẹ̀ tún wáyà láti pè pàtí fídíò yẹn jáde, tájà rí pé ibi tó ti rún ọmọ, bìkọ́ wọ́n ló rún ọmọ, wọ́n ló tọwọ́ bọ̀ lára, ó fa gbogbo, ó fa gbá. Ìgbà tó dẹ̀ rí pé kò ṣe pé bẹ́ẹ̀ ó rún, kò rún gangan, ó kàn jẹ́ kó wà hàn nìní, kò rún. Èmi ò irọ́, èmi ò lẹ́ẹ̀ka yọ̀ máa pààrọ̀. Tẹ́mi bá rí pé ó rún, màá sọ̀rọ̀. Kò rún, because a gbàdúrà rè. Èmi gan bí mo ṣe wà, ìjọba rún mi ní nǹkan tó yẹ kó rún mi, màá pariwo. Àwọn ìsìnkú ọmọ ẹ̀ ọmọ yẹn, ẹ jẹ́ ká tó sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa o. Ṣe rí ọmọ yẹn, Bàbá Ìjẹ̀ṣà ló máa fẹ́ sílé gbẹ̀yìn.
Ó wá dùn mí ṣe rí pé ẹ̀yin people yẹn ẹ̀dá o, ẹ dẹ̀ jẹ́ kó wá orúkọ ọmọ yẹn jáde, ẹ jẹ́ kí orúkọ ọmọ yẹn dẹ̀ jáde. Ó wá dùn mí pé surname tèmi lọmọ yẹn lọ ń jẹ́. Imagine, imagine, torí pé ó jẹ́ surname tèmi yẹn o, tó jẹ́ Àjọsẹ̀ ni ọmọ yẹn ń jẹ́, Bùkúnmi Àjọsẹ̀. Trust me, Bàbá Ìjẹ̀ṣà máa fi ọmọ yẹn. Nǹkan tí mo máa dúró lé lórí nìyẹn. Bàbá Ìjẹ̀ṣà must marry that girl. Èmi ò fẹ́ mọ bó ṣe ṣẹlẹ̀, Bàbá Ìjẹ̀ṣà must marry Bùkúnmi Àjọsẹ̀. Trust me, because kò lè happen bẹ́ẹ̀ yẹn kí Bàbá Ìjẹ̀ṣà kọ́kọ́ kọ́ ti expose ọmọ yẹn sáyé. Bàbá Ìjẹ̀ṣà máa fi ọmọ yẹn o. Ìyẹn lèmi fẹ́ jẹ́ kẹ́ dúró lé ló tẹ̀yìn wá parí pé kò yẹ kó fi sílẹ̀, kò yẹ kó fi sílẹ̀. Ọmọ kan gbàdúrà kó fọkọ òun sílẹ̀ níbi tó wẹ̀ yín pariwo. Torí ẹ jọ, kò sí ọkùnrin, gbogbo ọkùnrin ló lè. Ẹni tí lè bá bá wà ní bàrà wò tó ti yẹ yín. Gbogbo ọkùnrin ló lè, ẹni tí lè bá bá wà ní bàrà wò. Ọkùnrin ó lè má ní chance láti ń ọmọ yẹn bọ̀dẹ́ bá kọ̀rọ̀ ọmọ kan tó ń lọ́kọ̀ nìkan, ọmọ wo ló ṣẹ̀yìn gèlè mọ̀ yàbọ̀, ọmọ wo ló ṣe wájú kinní kan yìí, wọ́n kọ́ lè sáré. Kò sọ́kùnrin tí ò kì í tí ò. Èmi máa ń sọ, ọba ń ṣerú ẹ̀, governor ń ṣe, president ń ṣe, ìjòyè ń ṣe, ẹni tí ò wà lórúkọ gan ń ṣe é náà. Kò sí ẹni tí ò lè ṣe é, bọ̀ tó kàn ní dignity jura wọn lọ ni. Tó ti yé yín, ẹ jọ, ẹ fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. Ó ti jáde, ó dẹ̀ ti wù. Ẹ wá rí nǹkan kan. Yusuf, don't wọ́n kí wọ́n ló bá kọ̀ọ̀kan kókò sórí kìíní mi sórí wo. This time around, tó bá lọ kó ẹni tí ọmọ Balógun wo, màá kọ́kọ́ wọnú inbox ẹ lọ ló ti. Bàbá Ìjẹ̀ṣà, kálukú lórí tiẹ̀ lára báwo ní tilẹ̀ bá ní bàrà o, kí là ń bá ká. You know, to be sincere, in a serious note, in a serious note, mo sọ̀rọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, yes, because mo dẹ̀ nǹkan tí mo dẹ̀ fi sọ̀rọ̀ pé wọ́n sọ pé ó ń rún ọmọ yẹn, wọ́n ní ó rape ọmọ yẹn la gbọ́. To God, kò sí òbí tó máa gbọ́ pé wọ́n ní ó rape ọmọ tí ò ní tara, tí ò ní tara. Ẹ má jà ká parọ́. Ìgbà tí mo wá rí fídíò, ẹ rí pé mi ì lè sọ̀rọ̀. Tó bá jẹ́ pé ọmọ yẹn ò dìde hug Bàbá Ìjẹ̀ṣà ni, kò sí nǹkan tí mo, kí ni mo fẹ́ sọ. Ọmọ yẹn gangan dìde, ó wò pé olówó orí mi láti jọjọ, ó hug Bàbá Ìjẹ̀ṣà. Ọmọ yẹn tí wọ́n á rántí pé, ah, ẹ má jẹ́ kí n hug ẹ, wá máa plan fún màá ló sáré jókòó padà. Ẹ reason now, ẹ reason. Ṣé ti yé yín? Fídíò yẹn gangan ni problem. Kò yẹ kó release fídíò yẹn. Tẹ bá fẹ́ fìyà jẹyàn, kò yẹ kẹ́ release fídíò yẹn, yẹ kẹ́ fi fídíò yẹn lẹ̀. Tẹ bá sọ pé kò yẹ kó fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀, èmi gan wà náà tó gbé Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà is one of my family. Ọmọlé ṣàṣà lọ sọ pé ó jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń bú mi, ẹ mọ̀ pé mo kàn rárá ń bá yín ṣeré ni, mi sọ̀rọ̀. Èmi náà gbádùn tó yẹn, èmi náà máa kó fún yín ni, but mo kàn rí pé ẹ wò, mo ṣe welcome dance fún bàbá, welcome back fún Bàbá Ìjẹ̀ṣà ni tó jẹ́ kí n jẹ́. Yusufu, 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 ó mọ̀ mí o. I don't want you, Yusuf, to be sincere. I don't write any stupid comment here, to God. Àwọn kìí bá ti rí stupid comment níbẹ̀ yẹn, ó ti mọ̀ bí mo ṣe máa ń ṣe. I don't like it and I don't want to be rude to you. Ṣé you understand? You know you are like brother to me, you are like a lover to me, you are like everything to me. Please, lọ delete comment yẹn. Ẹ̀hẹ́n, torí ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ ń bú mi, fi ti yé yín. Ebú ò sọ lóòótọ́ lóòótọ́, but máa dá padà fún yín. Fi ti yé yín. Kò sọ́kùnrin tí gbogbo ọkùnrin ló lè, gbogbo ọkùnrin ló lè, yes. Gbogbo ọkùnrin ni ò kí ń mú ojú kúrò, ló máa ṣe ojú wọn máa ṣe kámi kámi kámi. Ẹlòmíì ọkọ lé ni o, ó níyàwó lé o, a máa chat. Tó bá ti pé ó wà lọ́ndà friend, a máa chat pé, "Hello baby, hello baby, baby, can I see you?" Ó ti rí mi lórí Facebook o, ó ti rí picture mi o. Ẹni, "Baby, can I see you?" Kí ló dé? X-ray ara mi ló fẹ́ rí o. Ṣé kìí ṣe ọkùnrin sílé bá dá nìyẹn? Ó fẹ́ rí x-ray inú ara mi. Imagine irú ọkùnrin tó ń wá x-ray ara mi kiri yẹn, tó bá yàn face to face nǹkan, ṣé kò ní fọwọ́ pa? Mo sọ pé gbogbo ọkùnrin ló lè. Ẹ fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀, ẹ jọ̀ọ́. Kọ́ tẹ́bi fi sọ̀rọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà ni pé mo rè bá yá ohun ọmọ yẹn gangan mọ́bẹ̀ yẹn, mo rè bá yá ohun ni wọ́n ní ó rape, mo rè bá yá ó jáṣọ ẹ̀ ni, ó yaṣọ ẹ̀. To God, ló jẹ́ kémi sọ̀rọ̀ pé ó yaṣọ ọmọ yẹn kẹ̀, ó ń rún ọmọ ọlọ́mọ kẹ̀. Tó bá yẹ pé ó ń rún ọmọ yẹn ni, to God Almighty, ẹ trust me now, Máa gbé black card pé ẹ wò, Bàbá Ìjẹ̀ṣà ń rún ni o, kò gbúdọ̀ jáde, but kò rún ọmọ yẹn. Ibi tí mo ti fọ́ sára finally, tèmi gangan ti fọ́, ibi tí ọmọ yẹn ti hug ẹ̀, ọmọ yẹn hug ẹ̀ gbámúgbámú, jìgìjìgì lọ́jọ́ hug ẹ̀. Ọmọ yẹn kọ̀ jára gbàrà lójijì nítorí ẹ̀ ló ṣe dùn mí. Ànìkan tó wá dùn mí jù lénìí kí mo wá fi jáde ni pé mo wá gbọ́ pé Bùkúnmi Àjọsẹ̀, àwọn ọmọ, mo gbọ́dọ̀ mọ̀rú Àjọsẹ̀, mo gbọ́dọ̀ mọ̀rú ọmọ tó ẹni tó bí ọmọ yẹn o. To God, ọmọ yẹn need a proper caring. Tí bá rí i pé ọmọ tó jẹ́ family mi ni ọmọ yẹn, to God, ẹ trust me, máa sue ẹni tọmọ yẹn wà lọ́dọ̀ ẹ̀, because tó jẹ́ Àjọsẹ̀, mi ò tí believe orúkọ yẹn ọ̀bọ̀ bó ṣe sọ o, Ológun Dúdú ló sọ, ibẹ̀ mo ti gbọ́ o pé Bùkúnmi Àjọsẹ̀. Ológun Dúdú kẹ̀dẹ̀rẹ̀, mo ti try number, ṣé ti yẹ yín, switch off ló wà, pé báwo ló ṣe mọ̀ pé Àjọsẹ̀ ni ọmọ yẹn ń jẹ́? Because àwọn ọmọ ìsàlẹ̀ Èkó, a kì í ṣe bẹ́ẹ̀ yẹn, a máa wà straight forward ni. A bá máa jó ṣàkà, máa jó ṣàkà, tá a bá máa jó ṣòkò, máa jó ṣòkò, a kì í ṣe ọ̀ṣàkà ìṣókó. Tèmi nìyẹn o, ṣó ti yé yín? Torí ẹ̀yin tẹ̀lé ń bínú sí mi, mo ti jọ́ náà, mo ti block ìbọ̀wọ̀ ẹni yẹn, mo ti block àwọn èèyàn dànù, to God, because kò bá jọ rẹ̀ mi, kò bá máa jẹ tó ti sọ̀rọ̀ yamayama yẹn, máa gbà sí blocking ni. Torí ẹ̀, ẹ jọ, Bàbá Ìjẹ̀ṣà ti jáde, ó wá fresh sí ni, ó wá fresh sí bí bọ̀ tó kọ̀ jẹ́ pé ẹ̀wọ̀n ò dáa fọmọlúàbí ni. Bàbá Ìjẹ̀ṣà fresh bọ̀ bí tó wà ní, ó tún wá ga, ó ga gan o. Okay, see you. Mo kọ̀kọ́ tí mo kàn ní kí wọ́n á ṣàlàyé nìyẹn o, pé èyí tẹ̀ ń bú mi, ẹ ṣọ́ra yín o. Ṣe rí, ẹ̀jẹ̀ ló ràn lára tèmi náà o. Iṣẹ́ ìtàn ebú yín òkùnkùn dùn mí náà, ìmọ̀ kémi náà máa fún yín reply padà. But the only thing tí mo kọ̀ wá clarifying bíbí yìí ni pé gbogbo ọkùnrin ló lè, gbogbo ọkùnrin ni ó lè, because tọkùnrin ò bá kí n ṣolè, ẹlòmíì àti níyàwó ńlé, á ti rí pé lè nà ìyàwó neighbor, á máa ṣẹ́jú sí i, á máa ṣe gbá, máa ṣàwó. Ṣé kìí ṣolè nìyẹn? Tó ti yé yín? Gbogbo ọkùnrin ló lè. Torí ẹjọ́, nítorí ẹlòmíì àti níyàwó ńlé, á tún máa wọ́ ọmọ míì tó máa fi tún tó tún máa fi support ìyàwó ẹ̀ kó pé méjì. Ẹlòmíì àti ní á tún support ẹ̀ kó fi pé mẹ́ta, support ẹ̀ kó fi pé mẹ́rin, support ẹ̀ kó fi pé márùn. Sọ̀rọ̀ ẹ̀, jẹ́ kí sáré mu kíní mi gbọ́. Yusuf, trust me, wàá gbogbo comment yẹn máa delete ẹ̀ tí wàá ti ṣe tán, tí wàá ti kà, wàá delete comment yẹn. Ìwọ́n lè rí tó bá pe nọ́mbà mi. Ṣé ó ti yé yín o? Ẹ jọ̀ọ́ o, ẹ fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. Ǹjẹ́ àti ṣe pé wọ́n fílẹ̀ ẹ̀, ó kọ̀ kúrò ní detention ni, ó sì ń lọ sí court. Ṣé ó ti yé yín? Wọ́n sì máa ṣe gbogbo ẹ̀ ṣe gbáṣà wọn. But next time, next time, irú fídíò yẹn, wọ́n kì í release fídíò yẹn jáde. Fídíò yẹn máa dé court. Ẹ mọ̀ pé ló bá pẹ́ release fídíò yẹn, tẹ́ parọ́ pé ó rape ó, a máa máa tẹ̀lé yín náà bí ṣùgọ́ ní ṣùgọ́ ṣùgọ́ bọ́. Ọlọ́run fẹ́ yá kẹ́lòmíì ṣìnà tó jẹ́ kẹ́ release fídíò yẹn jáde. Ṣé ó ti yé yín nǹkan tí mi sọ? Ẹni tó dẹ̀ release fídíò ọmọ yẹn jáde, ìka ló ṣe o, ìka lẹ́ni yẹn ṣe fọ́mọ yẹn. To God, ṣé o lè ṣerú ẹ̀ fọmọ sí ẹ kó release irú fídíò yẹn jáde nítorí tí tó ti ń fọmọ ní blue, tó ti jọ ń fúnra wọn ní blue job BJ? Eh? Okay, my beautiful people, ẹ ṣé o. Kọta ní ká wá sọ nìyẹn, ó dàbọ̀.